Ẹ káàbọ̀ sí orí ètò wa, ètò yìí, ètò Ó Deep Gan. Inú mi dùn lénìí, ayọ̀ mi kún láti gba àlejò ńlá, àlejò pàtàkì. Ẹja ńlá ni ìwọ wá gbélé ní, ẹja kàbìtì, ẹja kàbàtà, èèyàn tèmi, ẹni tí ẹ̀yin náà ẹ máa tó mọ bó ṣe jẹ́ nísìn, torí pé ẹ máa gbádùn àlejò yìí gan. Ẹni tí a gbé wá sórí ètò yìí, wọ́n jẹ́ ọmọ Nàìjíríà tó ń gbé ní ìlú South Africa. Orúkọ àlejò wa lénìí, àwọn náà ni Káyọ̀dé Saxoke Ògúnkọ̀yà. Ẹ káàbọ̀ sórí ètò wa, Saxoke. Ẹ bá wa kí àwọn aráalé.
Olóòtú, ẹ ṣe náà.
Ah, program wà interesting, èmi náà ti dolótú nìyẹn. K, ẹ káàbọ̀. Ó ṣe wá jẹ́ tó yẹ pé odidi èèyàn ni wọ́n tún wá lọ fi sax sínú orúkọ ẹ̀. Kí lẹ bá débẹ̀? Káyọ̀dé, ó ti tó, Ògúnkọ̀yà, orúkọ dáadáa ni. Ibo kí ni èwo Saxoke?
Ẹ mọ̀ pé àwọn tó máa ń ṣiṣẹ́ bíi iṣẹ́ orin, iṣẹ́ orí ìtàgé, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń wá orúkọ tó máa ń lò fi ṣe ohun tó máa ń ṣe. So bá a ṣe ń fún fèrè ṣe gbogbo ẹ̀, mò ń wo orúkọ àwọn kan pè mí ní different orúkọ oríṣiríṣi, olúkálùkù ṣàmú tiẹ̀ wá. Ìgbà tá a wà ní school, àwọn kan pè mí fèrè n'Ìbàdàn Poly, wọn náà fèrè fèrè. Tẹ bá dé department, tẹ bá lẹ̀ béèrè fèrè, wọ́n máa mú yín wá bá mi. You get? So at that time náà ni mo bẹ̀rẹ̀ sí kíní yẹn kàn wá pé, ah, mo ní láti create orúkọ tèmi. Mo dẹ̀ like orúkọ mi look unique. Mi ò like Káyọ̀dé Sax. Àwọn kan band tí mo bá play, wọ́n pè mí ní K-Sax. K-Sax làwọn yẹn máa ń pè mí láyé ìgbà yẹn. Ah, K-Sax báwo, K-Sax báwo? From there ni mo ti wò pé, ah, ó yẹ kéèyàn ní orúkọ tó máa unique, so that by the time téèyàn bá ń build a brand èèyàn, èèyàn á ní orúkọ tó dúró. So bẹ́ẹ̀ mo ti ronú pé, ah, jẹ́ mú àwọn lẹ́tà mẹ́ta tó bẹ̀rẹ̀ orúkọ, lẹ́tà mẹ́ta tó bẹ̀rẹ̀ orúkọ irinṣẹ́ tí mò ń fún, kí n dẹ̀ join ẹ̀ papọ̀. So mo mú first three letters of saxophone, which is sax, mo lo conjunction O, mo dẹ̀ add ẹ̀ sí K, so that means Saxo K.
Ṣé wàá mọ̀, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú orúkọ yẹn ṣá? Tẹ bá gbọ́, ó make sense bàjẹ́, ó wà on point, honestly, ó unique gan. Ẹ ṣe ta ni Saxoke? Torí ìsìn ẹ̀ ń sọ fún wa pé ńgbà tí ẹ wà ní school, ẹ wà ní high institution, ẹ tẹ̀ sọ díẹ̀ fún wa nípa yín, ẹ sọ díẹ̀ fún wa nípa background yín.
Okay. Káyọ̀dé ọmọ Kọ̀yà mi, lórí iṣẹ́ tí mò ń ṣe, wọ́n máa ń pè ní Saxoke. So ìlú Ìṣàgámù náà ti bí, ọmọ Ìjẹ̀bú ni mí. Ìṣàgámù ní Ògùn State ní Nàìjíríà. So mo dàgbà sí ìlú Èkó. So mo dẹ̀ máa ń fún fèrè. Mo máa ń fún fèrè after tí mo parí iléèwé ti secondary school.
Ẹ bá ń struggle pẹ̀lú Yorùbá, ẹ feel free láti máa code mix ẹ. This is not a Yorùbá pure traditional language program. This is a contemporary program that allows you to express yourself. Ẹ lè code mix in a way tó máa fi bí ẹni pa ń sọ̀rọ̀ normally on a good day. We are not trying to make it purely like pé, because mo rí pé ẹ ń hesitate láti translate àwọn ọ̀rọ̀ yẹn nínú mind yín. You understand? Yeah.
So nígbà tí mo parí high school, mo bẹ̀rẹ̀ sí fún fèrè. So mo play music for some years in Nigeria, then mo wá travel wá sí South Africa, níbi tí mo ti build brand mi more, and lot of people mọ̀ mí ní South Africa, music industry South Africa náà try níwọ̀n bàtà lè ṣe àgbìyànjú tiwa náà. So mo ti lọ play lọ́wọ́ ìlú kọ̀ọ̀kan káàkiri.
Ẹ ṣe gan.
Lóríṣiríṣi bẹ́ẹ̀.
Ah, kí ni irú àwọn fèrè wo àti irú àwọn ìlú wo lẹ ti lọ play? Torí fèrè tán sọ́nsìn kó wá lọ jẹ́ fèrè táwọn fi ṣe pa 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 ní kékeré. Irú fèrè wo lẹ ń fún? Torí fèrè pọ̀.
Ok, fèrè tí mò ń fún ni fèrè tó ń pè ní saxophone.
Ṣé ẹ lè jẹ́ ká rí? Ṣé ó wà tó sì?
Ok, yeah, ó wà, ó pọ̀.
Ah, ẹ ṣe gan.
Ẹ bá ṣe fẹ́, ẹ bá ṣe fẹ́ sí.
Yà, fèrè tó ń pè ní saxophone yà. So torí kọ́ máa rò pé yàrá fèrè àwọn rẹfí, ah.
So Saxophone lè.
Nǹkan tó tó yìí ni. Nǹkan tó tó yìí ni.
Yeah.
Ó lé tẹ̀ o.
So mo play so mo play saxophone, mo play trumpet, mo play clarinet, mo then play piano.
Ẹ ṣe ṣé kìíní Ṣé kìíní yóò wúwo jù gba bẹ́ẹ̀ ṣe gbé yẹn, bẹ́ẹ̀ ṣe gbé gan dàbí báwo lẹ ṣe ń ṣe, ṣé kò máa dùn yín lọ́rùn àbí?
Díẹ̀ díẹ̀. Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé techniques ni gbogbo nǹkan láyé. Nǹkan tẹ́ bá ti kọ́, ẹ máa kọ́ techniques wọ́n ṣe manage ẹ̀. Weight ẹ̀ ò wúwo jù náà, but ó dàbí kẹ́ sọ pé àwọn tó ń lo machine fi ṣọ̀wọ́n nǹkan oríṣiríṣi ní factory pé àṣé kìíní yẹn, ṣé kò lè gé wọn lọ́wọ́? Ó lè gé wọn lọ́wọ́ náà. Wọ́n máa learn techniques láti máa kọwọ́ bọ ojú machine tó máa fi gé wọn lọ́wọ́. So eléyìí náà, àwọn náà máa ń learn àwọn techniques tó máa ń jẹ́ kí ó rọ̀ wá lọ́rùn. So tá a bá dẹ̀ ń gbé, ó ní nǹkan tó ń pè ní sling, which is this. So èèyàn máa wọ̀ sọ́rùn. So ẹni tó bá dẹ̀ kọ́ fèrè the right way, wọ́n máa kọ́ bọ́n ṣe ń gbé fèrè. Right now, ọwọ́ kan mo fi gbé. So thumb yín ẹ máa fi support.
Débi pé kò ní wọ̀ yín lọ́rùn.
Yeah.
Ẹ ṣe gan ni.
Then ẹni tó máa fún fèrè náà gbọ́dọ̀ máa ṣe exercise. So tẹ́ni ẹ bá ń ṣe exercise, fèrè yẹn ò ní wúwo mọ́ lọ́wọ́ ẹ̀.
Ó dáa.
Because ó ń ṣe exercise nǹkan tó wà double or triple the weight of saxophone. Ó ń gbé ọ̀wọ̀ nǹkan tó heavy. So by the time tó bá gbé saxophone yẹn, ó máa light lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣe gan ni, ẹ ṣe gan ni. So ṣé orin ni nǹkan tẹ́ ẹ yàn láàyò? Irú àwọn ìlú wo lẹ ti dé láti kọrin, tẹ́ ti lọ ṣe, tẹ́ ti lọ perform fún wọn? Àwọn pẹ́ ti Nàìjíríà lẹ ti bẹ̀rẹ̀, South Africa lẹ́wà.
Mo bẹ̀rẹ̀ nílùú Nàìjíríà, then mo wá sí South Africa, wá ń play in South Africa. So gbogbo àwọn ìlú tó wà ní agbègbè South Africa, mo ti lọ sọ́wọ́n bí ìlú mélòó kan nú ẹ̀. Then mo ti lọ sí East Africa, mo lè ti lọ, mo ti wá sí Ghana, Nàìjíríà, wá play àwọn ayẹyẹ oríṣiríṣi náà.
Amazing. Ó dáa. Ṣé àjogúnbá ni fèrè yìí jẹ́ fún yín ni, àbí ṣé ẹ bá lé ni, àbí wọ́n fi lé yín lọ́wọ́? Ṣé ẹ lè sọ fún wa ní ṣókíṣókí, nítorí báwo ló ṣe jẹ́, ṣé báwo lè ìrìn àjò yín ṣe jẹ́ tó jẹ́ olórin ni? Ṣe ní ìsìta bá gbọ́ bí Àyànwálé, a ti mọ̀ pé ìdílé Àyàn ló ti wá, tó bá ń lùlù tó mọ̀ ọ́ lù, àní béèrè pé báwo ló ṣe ṣe. Báwo lẹ́yìn ṣe ṣe tí tó fi jẹ́ pé fèrè yìí lẹ́yìn láyò? Kí dẹ̀ ṣe fèrè nìkan, ẹ máa ń kọrin, ẹ dẹ̀ máa ń perform káàkiri. Iṣẹ́ orin, ẹ jẹ́ ká pè ní iṣẹ́ orin. Báwo ló ṣe jẹ́? Ṣé ilé lẹ ti bá ní ilé lẹ bóyè?
Well, nígbà tí mò ń dàgbà, mo gbọ́ pé bàbá mi ní ibi tí wọ́n ti ń ta àwọn àwo orin. So ìgbà yẹn tá a dẹ̀ ń dàgbà, pé wọ́n máa ń play orin every weekend, wọ́n máa máa play àwọn orin oríṣiríṣi lórí kíní fún wa lórí àwo orin. So ẹ̀gbọ́n mi náà dẹ̀ máa ń kọrin, ó máa ń fún fèrè, ó kọrin.
Ah, kí ni orúkọ ẹ̀gbọ́n yín yẹn?
So, láti ibẹ̀ náà
Ṣé ẹni tá a lè mọ̀ ní ẹ̀gbọ́n yín yẹn?
Ẹni tẹ́ máa mọ̀ dáadáa ni.
Ẹ júwe wọn, ẹ jẹ́ á mọ̀ wọ́n.
Ok, Kọ́lá Ògúnkọ̀yà, Gbẹ̀du Master.
Gbẹ̀du Master kan náà, Gbẹ̀du Master tí gbogbo ayé mọ̀, ìlú mọ̀ọ́ká kárí ayé, tí gbogbo ayé fẹ́. Tá a bá ní àwọn ọmọ òde òní, wọ́n lè má tètè mọ Gbẹ̀du Master bọ̀rọ̀, ṣùgbọ́n àwọn tó bá wà láti bí age of 30, 35, 40, 45 lọ́wọ́ 60, wọ́n máa mọ Gbẹ̀du. Jẹ́ àti ẹ̀ mọ ẹ lè ní one or two track tẹ́ lè fi tún fi júwe ẹ̀ tí àwọn ah, ṣé bọ̀bọ̀ yẹn ni, tẹ́ lè fi júwe Gbẹ̀du fún wa.
Àwọn tó bá ti wọ bíi 45, 50, wọ́n máa mọ orin tó ń pè ní Nàjẹ́jẹ́ o. So orin yẹn is one of the best hit Track tó ń ṣe, I think is in the late 80s or early 90s.
Wonderful.
Tó kọ́kọ́, àwọn orin tó kọ́kọ́ release na Jẹ́jẹ́ o, orin yẹn orí national television Nigeria, orí rédíò, gbogbo rédíò náà play gbà yẹn. So after then, wọ́n tún ṣe orin kan tó popular gan nígbà yẹn tó ń pè ní Pápánpá Roborobo.
Pápápá
So lẹ́yìn yẹn, that was in the 90s. Then I think it was 2000 or 2002 náà ṣe Sweetie Baby. So ẹni tó bá yìí wà bíi 30 years, 28, 32, 35,
Baby. Ẹlẹ́yinjú ẹgẹ́.
Gbogbo Nàìjíríà ló mọ̀ nìyẹn gbà yẹn.
Fine fine baby, olólùfẹ́. Ohun tí mo fẹ́ jẹ́ ṣóun ni ò jẹ́ ń gbọ́n. Pè mí lórúkọ kó fà mí nírun mú, èmi tẹ̀wá nírun mú. Ohun tí mo fẹ́ jẹ́ ṣóun ni ò jẹ́ ń gbọ́n. Pè mí lórúkọ kó fà mí nírun gbọ́n. Ṣé tẹ lè ẹ kàn lè sáré bá mi freestyle track yẹn kákan tí ẹ fi pọ́n ẹ̀gbọ́n? Shout out to you, ẹ̀gbọ́n wa, Gbẹ̀dú Master Bọ̀dákọ́lá Akínyìn o. Ẹ jọ̀ọ́, ẹ bá ẹ kàn tí ẹ yẹ ká fi honour this great music legend. Ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Àgbẹ̀ a kì í porí akọni ká má fi dà lálẹ́ gàrà. Mi tẹ̀ wá mọ̀ pé àwọn náà ṣe pàmpámpá roborobo. Ẹ bá mi freestyle ohun tí mo fẹ́ jẹ, Sweetie Baby. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan ni. He's a great man, both locally and internationally. He was killing it in Nigeria and then in America. I'm in the US myself, and Kola Ogunkoya. Wọ́n púpọ̀ nú èèyàn, àwọn èèyàn Gbedu Master ṣáà ni wọ́n mọ̀ wọ́n sí. So he's a great brand and he has been around. Kéèyàn lè sustain craft ẹ̀ láti 80s títí wọ 20, almost 30 something to 40 years bandwidth. Bàbá, mo gbé fún yín sà. So that is your elder brother.
Yeah.
I'm sure that music bẹ́ẹ̀ ṣe play ẹ̀ ń sìn á resonate pẹ̀lú a lot of people. Ẹ ti sọ nípa daddy, ẹ ti sọ nípa older brother yín. Ẹ máa tẹ̀síwájú lórí nǹkan tẹ́ ń ṣàlàyé fún wa gẹ́gẹ́ bí music yẹn ṣe rí. Mo ní ṣe lè lẹ́ ti bá ní.
So bí mo ṣe bẹ̀rẹ̀ music yẹn, ẹ̀gbọ́n mi kọ́ mi ní fèrè díẹ̀ fún bíi oṣù mélòó kan. Then ìgbà tí mo parí iléèwé secondary school.
Ẹ̀gbọ́n yín lẹ sọ yẹn. Ṣé ó ti tán ni àbí ó tún ṣiṣẹ́ kùnú family ká tó wá bọ́ sí àwọn nitty gritty yẹn? Ẹ ti sọ daddy, ẹ ti sọ ẹ̀gbọ́n. Ah, ṣé ibo ló tún ṣẹ́kù sí? Ṣé orí tí yín ni music yẹn dé tó ti dúró ni?
Àbúrò mi náà play music, òun náà play fèrè, òun play trumpet, òun play sax, òun kọrin.
Ẹ ṣáà wò ó, ta ni wọ́n o, ta ni àbúrò yín yìí náà o?
Okay, Fẹ́mi, Olúfẹ́mi Kọ̀yà, Afrobeat.
Olúfẹ́mi Kọ̀yà.
So òun náà wà nílùú South Africa, ó play high life Afrobeat music, ó dẹ̀ play jazz music náà.
Yeah, I'm sure you are a very, I know you are a very humble person. Ẹ fẹ́ hype àbúrò yín. Ẹ̀yin yẹn wa, Fẹ́mi, Olúfẹ́mi Afrobeat is one of the biggest brands ní Africa when it comes to original Afrobeats. Kò ṣe Afrobeats the way it is understood, like you understand what I mean, with full band ensemble tí wọ́n play, tí wọ́n ṣe live, and it's been a big brand in South Africa tó jẹ́ pé gbogbo àwọn TV stations wọn, radio stations wọn ni wọ́n máa ń dù, yàtọ̀ sí àwọn corporates. Tẹ́ bá ń gbọ́ àwọn tó ń play fún àwọn VIPs, VVIPs, presidents, technocrats, international people, business moguls in South Africa. That is, àwọn dẹ̀ ti ṣe bí music pẹ̀lú àwọn the biggest brands in Africa, láti ro àwọn Angelique Kidjo, kí tẹ̀ lórúkọ the other man yẹn tó yẹ pé all those big saxophonists and all the rest tán jẹ́ real original core Afrobeat. So mo pé Saxoke òun ṣe ọlọ́rọ̀ púpọ̀, kò dẹ̀ ṣe tó wish láti máa hype so much, but that is the pedigree of the family. Báwo lẹ ṣe wá ṣe, báwo lẹ ṣe wá di pé ẹ wá really mọ music yẹn, and báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Just tell us your music journey kẹ́ tó wá dé ibi tẹ́ wá délé nísìn.
Ok, ìgbà tí mo kọ́ fèrè ní time ní Nàìjíríà, mo
Ẹ bá ti ń sọ fèrè yẹn, ẹ jẹ́ ká máa mọ irú fèrè tó jẹ́ o.
Ok, ìgbà tí mo kọ́ fèrè saxophone ní Nàìjíríà ní time yẹn, mo bẹ̀rẹ̀ sí play pẹ̀lú àwọn band oríṣiríṣi.
Ẹ tó kọ́ saxophone kọ́, instrument wo?
Yeah, mo kọ́kọ́ kọ́ trumpet. Mo yìí wà ní high school gbà yẹn tí mo fi kọ́ trumpet, but now after holiday, mi ò lè padà lọ máa kọ́ trumpet mọ́ because ayé ìgbà yẹn, agídí làwọn parent máa fi ń gbà kọ́ ọmọ lọ máa kọ́ nǹkan bíi fèrè and all those things.
Music.
So after tá a padà sí school, mo ní láti fi trumpet yẹn lẹ̀ for like 3 years. Then ìgbà tí mo parí high school, mo ní láti padà lọ kọ́ fèrè. Ìgbà tí mo padà débẹ̀, bàbá yẹn, kọ́lọ́un bá wa fọ̀run kẹ́ bàbá Ìṣọ̀lá, bàbá Ìṣọ̀lá Àbẹ̀, ó jẹ́ èèyàn tó ti kọ́ a lot of ọmọ big stars ní Nàìjíríà, tó ti kọ́ wọn ní fèrè, lot of ọmọ èèyàn ńláńlá tó ń fún fèrè ní Nàìjíríà yẹn. He has contributed to their life. So òun ló kọ́ mi fèrè nígbà yẹn. So mo ṣe débẹ̀, instead kó gbé trumpet fún mi, ó kàn wọlé, kàn gbé tenor sax jáde. Ó ní nǹkan tó ń fẹ́ kọ́ ni, nǹkan tó ń fẹ́ kí n play. Ó ní ọ̀yá gbà. Ó dẹ̀ kọ́ wọn kọ́ fún. Ó ní kí n lọ bọ́ síbẹ̀, kí n lọ máa practice.
Ta ni bàbá yẹn? Kí irú
So, bàbá Ìṣọ̀lá Àbẹ̀ he was from Iléṣà. Ó dẹ̀ ti play, ó play trumpet, ó play gbogbo instrument ló play, ó mọ piano, ó mọ
Àwọn olórin wo ni wọ́n ti play fún rí?
Bàbá Ìṣọ̀lá Àbẹ̀ ti play alto sax fún Fẹlá Kútì.
The same Fẹlá Aníkúlápó?
Yeah, ó ti bá travel many tours, ó ti play pẹ̀lú Hakeem Karim many years ago kó tó wá retire. Ìgbà tó retire ló wá kọ́ mi music. So bàbá yẹn ló kọ́ mi fèrè in time.
Ó dáa.
So after tó kọ́ mi fèrè, tí mo ti ń play pẹ̀lú àwọn artist bíi mélòó kan, mo wá ṣe lọ school, lọ study music ní the Polytechnic Ìbàdàn.
Ah, so apart from being a professional musician, pé ẹ ń play ní stage play, music lẹ study ní school?
Yeah, music mo study in school.
Abájọ náà, abájọ náà. Wow, that's great. Báwo lẹ ṣe wá jẹ́ from Nigeria to South Africa? Báwo ni ìrìn àjò yẹn ṣe jẹ́?
Okay, after tí mo parí study mi ní school, mo play díẹ̀ ní Nàìjíríà bí ọdún mélòó kan. Kò pẹ́ náà, kò pẹ́, kò ju bí ọdún kan lọ. So mo kàn wò pé a ní láti tẹ̀síwájú, lọ ká lọ wo bọ́n ṣe ń ṣe music yìí lọ́wọ́n ibòmíì. So time yẹn ni mo fi wá sílùú South Africa, tí mo tún fi bẹ̀rẹ̀ sí play ní South Africa pẹ̀lú àwọn artist oríṣiríṣi. Lẹ́yìn yẹn, mo bẹ̀rẹ̀ sí ṣe solo performance. From there, mo develop, mo create band. Mo ti create band láti Nàìjíríà. Mo play few gigs, mo play wedding bíi mélòó kan ní Nàìjíríà pẹ̀lú band kí n tó wá sí South Africa. So mo ní láti padà sórí ẹ̀ pé band yìí, mo ní láti push ẹ̀. So láti ìgbà yẹn láti ń push band, play ní different places. Àwọn Ọlọ́run dẹ̀ ń gbà fún wa, à ń move káàkiri káàkiri. Àwọn èèyàn mọ̀ wá, wọ́n dẹ̀ pè wá sọ̀rọ̀ iṣẹ́ oríṣiríṣi.
Very interesting. Nigeria, ṣe mọ̀, a lot of talent pọ̀ Nigeria, tó dẹ̀ yẹ pé of course talent ju talent lọ, because máa ń sọ nípa instrumentalist wípé it's like a league. Ṣe mọ̀, wọ́n máa ní Premier League, wọ́n máa ní bí sọ ẹ bí team B, gbogbo àwọn orúkọ bẹ́ẹ̀, tó jẹ́ pé àwọn tí ò wà professional àtàwọn tó dẹ̀ jẹ́ professional league. So ní Nigeria ń bí báyìí, yeah, you own your craft, the hustle is real in Nigeria. Báwo ló ṣe rí South Africa? Ṣé ẹ kàn débẹ̀, ẹ kàn bẹ̀rẹ̀ sí ní rain náà ni, ẹ kàn bẹ́ ṣe tí ń rain Nigeria, ẹ kàn dán lọ́ ń rain náà lọ́hùn, àbí ṣé hustle wà lọ́hùn yẹn? Torí bí ìlú òyìnbó ní South Africa, I been there a couple of times and it's a mixed country, a ní black, a ní white, and pẹ̀lú infrastructure wọn, it compares very well with Europe. Èèyàn máa rò pé Europe ni èèyàn wà, tá a bá yọ ọwọ́ pé they have a lot of blacks as well. Pàápàá there are some sites kan tí èèyàn máa dé tó yẹ pé funfun nìkan lèèyàn máa rí. Ẹnà àwọn èèyàn bíi pé ìlú òyìnbó easy. Ṣé bẹ́ẹ̀ kàn ṣe dé South Africa, ẹ̀ kàn plug and play ni? Ṣé kò sí hustle bíi Nàìjíríà?
Kò rí bẹ́ẹ̀ o. Ẹ máa ó fẹ́ ó hustle ju Nàìjíríà lọ.
Ẹ sọ fún wa bó ṣe rí.
Ó hustle ju Nàìjíríà lọ because tẹ bá dé abroad, kọ́wọn èèyàn tó mọ̀ yín, Ṣé ẹ get? Ẹ gbọ́dọ̀ mọ̀ play dáadáa tẹ́ bá fẹ́ ríṣẹ́. Ẹ gbọ́dọ̀ mọ instrument yín dáadáa. Ẹ gbọ́dọ̀ ní you must be wide with your music, your repertoire. Repertoire yín ní láti tóbi mọ́.
Èwo lẹ ń pè ní repertoire o?
Ẹ lè wá Abroad.
Òyìnbó yẹn pọ̀ tèmi o.
Ẹ lè wá sí, ẹ lè wá sí abroad kẹ́ ẹ fẹ́ play orin Naija nìkan. Ṣé ẹ get? Àwọn tó bá fẹ́ promote ní máa sọ wípé, look, o ní láti ṣe corporate music náà, o ní láti ṣe lé, o ní láti ṣe lé. So ẹ need bigger, like your compilement of music tẹ́ ẹ play, o ní láti, ẹ ní láti broaden, kẹ́ expand ẹ̀. So ẹ lè wá síbi kẹ́ ní jùjú nìkan mo play. Àwọn kan wà tó ń play jùjú náà bí àwọn Nàìjíríà wà tó ń play jùjú bí, but irú music táwa ń play, it's Afro jazz music. So ó wà wide. Mo ń play from Nigerian music, Ghana music, East African music, mo ń play South African music. So again, because those are the majority of my fans.
Ẹ dẹ̀ ń play jazz náà.
Àwọn tó mo dẹ̀ ń play jazz. A lot of èèyàn funfun ló like jazz music, unlike smooth jazz, unlike standard jazz. So mo play a lot of that. So sometimes mo play as Saxo K, tí máa play àwọn orin tèmi náà. So kí n dẹ̀ tó dé gbogbo bẹ̀yẹn tí àwọn èèyàn pè mí, mo ní láti kọ́kọ́ play pẹ̀lú àwọn other artists. Ṣé ẹ get? Artist yìí ní saxophonist, ó fẹ́ ṣe recording, ó fẹ́ ṣe performance kan, wọ́n ní èèyàn kan tó máa play tenor sax, máa sáré lọ́bẹ̀, máa bá wọn play, à ṣe gbogbo ẹ̀ lọ́bẹ̀. From there lọ́wọ́ èèyàn ṣe bẹ̀rẹ̀ sí mọ̀ yìí. Ok, àkọ́kọ́ yìí náà play fèrè, bọ̀bọ́ yìí kíní kan kíní kan. Then from there mo fi bẹ̀rẹ̀ solo performance. From solo mo bẹ̀rẹ̀ band. So it's a long journey. It's not kò ń ṣe eré ọmọdé rárá, kò ń ṣe nǹkan tó yàn kàn máa dé ìlú kan tó dẹ̀ máa bẹ̀rẹ̀ sí play, tó máa bẹ̀rẹ̀ sí rí iṣẹ́. Ó take a lot of things. Ẹ ní láti connect pẹ̀lú àwọn agency oríṣiríṣi, ẹ ní láti build brand yín, ẹ ní láti put something online táwọn èèyàn máa rí nǹkan tẹ́ ti ṣe báyà ní Nàìjíríà rí, ẹ compile ẹ, edit ẹ, put ẹ online díẹ̀ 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 díẹ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí mọ̀yàn. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa náà à ń ṣe díẹ̀ nú ẹ̀.
Alright, ẹ ṣé gan ni, ẹ ṣé tí ẹ jẹ́ ká tún mọ̀ much nípa yín through bẹ́ẹ̀. Mo fẹ́ bèèrè lọ́wọ́ yín pé kí ni nǹkan tá a lè sọ pé ẹ ń ṣe, àmọ́ pé you are a music artist, ẹ play Afrofusion, you have a lot of flavours of Afro to your music, to your contemporary music, and play jazz now, you play corporates. Yàtọ̀ sí àwọn eléyìí, I know that you have presence in media and some other management things. Kí làwọn kan tẹ́ tún ṣe tẹ́ tí ó papọ̀ mọ́ music, media, artists and your arts together? Ẹ sọ àwọn other things tẹ́ ń ṣe fún wa.
Okay, apart from playing music, mo ń ṣe sound. So tọ́wọ́n èèyàn bá fẹ́ ṣe event, tó bá need sound, tó bá need camera, mo ní management, mo ní company tèmi, registered company, Saxoke Music Media and Event. So tọ́wọ́n èèyàn bá fẹ́ ṣe anything tó bá pertain mọ́ music àbí art, mo ń ṣe. Even when you want to do, there was a time tí mo ń ṣe TV commercials, advert for different companies and things like that. So anything that has to do with entertainment, with promotion, production, mo ní studio tèmi láti ń ṣe recording, láti ń ṣe production. So ẹni tó bá ní event, mo lè handle event wọn, get you all the necessary thing you need to pertain on music and entertainment.
Amazing.
You need sound, you need DJ, you need cameras, you need lights, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ là ń ṣe.
Ẹ wà so versatile. Mo rántí lọ́dún kan tí ẹ travel wá sí Nàìjíríà láti wá play. Ṣé tẹ̀ ṣì máa ń travel wá sí other countries, pàápàá Nàìjíríà wa, nítorí pé ilé láti kẹ́sọ̀ọ́ ròde, ẹ̀yin náà lẹ́tún lọ sọ́hun yẹn tẹ́tún represent. Báwo ló ṣe jẹ́? Ṣé ẹ ṣì ń wá sí Nàìjíríà fún event? Torí I remember you travel sometimes ago to Nigeria for event. Do you still do that? And I mean, ẹlòmíà wò pé, ah, tó báwo ló ṣe fẹ́ get yín láti South Africa yẹn wá láti wá ṣe? Ẹ sọ díẹ̀ fún wa nípa yẹn, ṣe ṣe ṣeré àbáwọn náà ṣe máa ṣe.
A máa ń travel káàkiri, a máa ń travel káàkiri.
Lọ ṣe event. Táyì máa ń wá Naija wá ṣe event. A máa ń wá Naija dáadáa wá ṣe event. A lot of some of my fans tó wà Naija máa ń pè mí pé wọ́n fẹ́ kí wọ́n play fún birthday wọn àbí fún wedding, wọ́n fẹ́ ṣe wedding, wọ́n á pè mí. But nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ẹni tó bá fẹ́ kí wá sí Naija, ẹni yẹn ní láti kàn sí mi on time, at least ó pẹ́ jù 90 days before the event. Otherwise, mi ò ní lè honour invitation yẹn because of some technical reasons. Àwọn other events tá a máa ní bí a ní láti wọ́n ní láti book on time, preferably more than 90 days, 4 months before your event. Ẹ jẹ́ kí n mọ̀, ká dẹ̀ finalize 90 days before your event, then I will be able to honour it.
Yeah, to get an international artist involves a lot of logistics, and anybody tó bá jẹ́ pé ó worth the onions there, definitely their media, their calendar, their social calendar will actually extend to months. You don't just get them on the go. So ẹni tó bá fẹ́ need services in Nigeria, ọ̀nà láti bá yín sọ̀rọ̀ in good time, in months ahead of time, kẹ́ ẹ lè fi wọ́n sí orí calendar, kẹ́ ẹ dẹ̀ lè work out logistics yẹn. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín. Your elder brother is a music legend in Nigeria, Gbedu Master, Bọ̀dá Kọ́lá Ògúnkọ̀yà, tó ti roll pẹ̀lú àwọn who is who's, táwọn náà dẹ̀ jẹ́ global brand, tó dẹ̀ pé is killing it in America. Kọ́lá kan America kan ni àwọn dẹ̀ ní wọ́n ṣe bàbá, àwọn bàbá bàbá grandfather àti bàbá ńlá kú bàbá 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 làwọn jẹ́ fún generation of musicians ní ẹ. Ó kàn jẹ́ pé ẹ̀gbọ́n ò fẹ́ wọn fẹ́ da ẹ̀gbọ́n ò fẹ́ darúgbó náà, because he's still in the market, he's still in the business. And ṣẹ́mọ̀ a máa ń gbọ́ táwọn olórin máa reign tọ́dẹ̀ ẹ̀tẹ́pẹ̀tẹ̀ ní gbúrò wọn mọ́, but kí wọ́n sì máa gbọ́ brand kan consistently for almost 40 years, ní kí wọ́n máa rule airwaves everywhere they go, tó dẹ̀ jẹ́ pé ní àwọn event ń bíbá yìí, tí wọ́n bá ti rí Kọ́lá, event ò ti ṣẹlẹ̀, tí wọ́n ti rí Gbẹ̀du Master, because Gbẹ̀du Master ní gbogbo èèyàn mọ̀ wọ́n sí. So kudos to him. Now you have a brother who is a global brand, tó dẹ̀ ti play pẹ̀lú àwọn big brands ní ìgbà tí àwọn gan started from big brands to become a big brand. You have a younger brother who is a global brand. He has played in Europe, he has played in Africa, he has played with the best. He has gotten to the peak of Afro music. He has at Mobi for travel was in Nigeria back on láti wá play in the celebration, something like that. Is that correct or am I taking that out of context? Ó dà pé FMT sorry, Fẹ́mi ti wá
No, event àwọn company onífóònù kan ló wá play fún.
company ní Glo, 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 sorry, yeah. Mo mọ̀ pé Glo ti gbé wá láti South Africa láti wá play. I mean, for Glo, who is a Nigerian, which is a Nigerian brand, láti rí a Nigerian artist tó jẹ́ pé big brand ní South Africa láti gbé wọn wá, all of those things. So your brother is an international visible brand. You yourself, you are an international visible brand. Ẹ má bínú o, torí bóyá African mind yẹn lè fẹ́ wà superstitious. Ṣé ó ní bí ibi tẹ́ ẹ ti ṣe sí ni, àbí ṣé àdúrà náà ni, àbí ó ní ìrìn tí báwo ló ṣe jẹ́? Because ẹ tí màá understand the African mind mi, ibi tó ń lọ yẹn, pé báwo lẹ ṣe ṣe, kí ni secret ẹ̀yin mẹ́ta, brothers mẹ́ta ní ẹ̀dẹ̀, each of you, kò dẹ́ yẹ pé bóyá mọ̀ kọ́ ẹ ti play fún band brother yín rí, but ẹ̀dẹ̀ tún sì máa ń jam pẹ̀lú band Gbẹ̀du tó jẹ́ ẹ̀gbọ́n, ẹ̀ tún máa ń jam pẹ̀lú band Fẹ́mi tó jẹ́ àbúrò. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ rí brand mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀dẹ̀ ń rule the world. Ṣé ó ní àdúrà kan táwọn daddy gbà ní, àbí Sam kí ni wọ́n kà sí ẹ? Báwo ló ṣe jẹ́?
Nǹkan tí mo lè sọ ni pé oore ọ̀fẹ́ la rí gbà.
Sam, kí ni oore ọ̀fẹ́ yẹn wà sà?
Oore ọ̀fẹ́ Ọlọ́run.
Àwa náà lọ kà á.
Because tí bá sọ pé a ṣiṣẹ́ yẹ, a ṣiṣẹ́, a push ara wa, but ẹni tọ́lọ́run bá fún ṣe, òun lọ́lọ́run fún ṣe. Oore ọ̀fẹ́ ni.
Ha, ok, ẹ kàn ra mú ní ṣókí bẹ́ẹ̀ yẹn. All right, tó bá jẹ́ ibi tẹ́ fẹ́ fi.
Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé music yẹn wà ẹ̀jẹ̀, nǹkan tó wù wá ṣe. A dẹ̀ ṣe from ìgbà tí ò sówó bẹ́ẹ̀, ìgbà tá à ń gun ọ̀kadà kiri l'Ékòó, tá a máa gbé fèrè sẹ́sẹ̀, Tá a máa gbé laptop bag sẹ́yìn, ṣé get, tá a máa gun ọ̀kadà láti Ìkọ̀tún lọ dé Yànà Sọlọ, àyè ń lọ sí Island, à ń lọ sí Ìkòyí Club, Island Club, gbogbo ẹ̀. Gbèmí a máa délé lóru 1 a.m. Ṣé get? So it's a journey, it's a journey. Consistency ó máa ń jẹ́ kí nǹkan dà pé iṣẹ́ yẹn easy, kò easy rárá. A lot of things lèèyàn ti pass through nídìí music yìí. Àti tẹ̀lé wọn lọ play music rí, àwọn mọ́tò tó máa fi ń kó iṣẹ́ yẹn, ẹ̀yìn ẹ̀ la dúró sí. Àti tẹ̀lé wọn lọ play music rí, ta wọnú ọkọ̀ ojú omi lọ́nà Ìbẹ̀ṣẹ̀, lọ́nà somewhere ẹ̀yìn Festac lọ.
Chai.
Ṣẹ̀gẹ́ tá a débẹ̀ báyìí lálẹ́ náà ní òkè o, ibi tá à ń lọ òun nìyẹn, là ń wo náà lọ́dà side yẹn. Kò dẹ̀ tí ọ̀nà ẹ̀mí ìmọ̀ orí omi yẹn nìkan lọ́dẹ̀ ní à ní láti máa gbàdúrà pé Ọlọ́run, orin ló gbé wa débi, ìṣàánú wa o. Again, so I did a lot of things: travel lọ sí Abuja lọ play, travel lọ Benin, travel lọ Ibola, lọ tẹ̀lé wọn lọ Badagry, Benin Republic, lọ play káàkiri. A ti ṣe gbogbo kinní yẹn. So mo fi pé gbogbo àwọn years téèyàn ti fi ń ṣe yẹn ló fún yàn lẹ́ experience téèyàn dẹ̀ fi ń grow craft yẹn.
Ó dáa.
Then another thing tí mo rí bẹ̀ ni pé music, èèyàn gbọ́dọ̀ mọ business part of music. Kò ṣe pé ká kàn máa tẹ piano àbí ká kàn máa fún fèrè. Báwo ni mo ṣe fẹ́ kọ́wọn èèyàn mọ̀ mí? Báwo làwọn èèyàn ṣe máa mọ̀ pé mo ń play music? Tọ́wọ́n èèyàn bá dẹ̀ mọ̀ pé mo ń play, tọ́ bá pè mí, ṣé mo ń disappoint wọn àbí mo ń ṣiṣẹ́ wọn dáadáa? Ṣé get? Tó téèyàn kan bá pè yín kẹ́ wá kọrin fún wedding wọn, tọkọ ìyàwó àti ìyàwó tó ti wọnú wedding hall tí ẹ tó olórin ò tí ì débẹ̀. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń ba orúkọ jẹ́. But one thing tí mo mọ̀ pẹ̀lú family mi pé tẹ bá fún wa níṣẹ́, ẹ lọ béèrè, àwọn èèyàn á sọ fún kọ̀wé lè máa ṣiṣẹ́ yín dáadáa. So maybe rú àwọn kan bẹ́ẹ̀ yẹn, ó máa ń push èèyàn up.
Ó dáa.
Then téèyàn ò bá ti padà pé òun ò ṣe mọ́sẹ́, téèyàn bá yìí continue pé sẹ́ music yìí mo fẹ́ push ẹ̀, ọjọ́ kan ó máa lọ àlùyọ.
Ẹ ṣe.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.